Maths teacher. Ilé wọn mo wà. Ìyàwó wọn ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ fún yín. Mo ti pe pásítọ̀. Pásítọ̀ rìn wá síbi tí mo wà. Wọ́n ní pé kí n ṣílẹ̀kùn. Mi ò fẹ́ ṣí. Àmọ́ mò ń sọ̀rọ̀, mo ṣáà ń bẹ̀bẹ̀. "Please ma, I will not come again. Ah, my mommy must not hear. My daddy must not hear. My uncle must not hear. My cousin must not." Gbogbo ọ̀rọ̀ ni mò ń sọ. Àti tán bí mi. "Yes, I'm a student. I'm kíní kan." Nígbà tí mo jáde báyìí, ìyàwó, ọkọ dí ìyàwó lọ́wọ́ mú kó má fi wá nà mí. Ṣé ẹ mọ̀ pé mi ò mọ̀ ni? Òun náà ló máa gbé mi dé bus stop. Tí màá ti wọ mọ́tò, wọ bike ilé mi. Òun ni ìyàwó ẹ̀ ti dì lọ́wọ́ mú, ti di àwọn lọ́wọ́ mú. Lẹ́ẹ̀kan náà, tó ní kó fi ìyàwó lẹ̀ kó wá bá mi. Ìyàwó kan já sọ̀rọ̀ ròdò ni. Ó dọ̀dọ̀ mi. But torí mi, ní what? Ó ní Jídé. Ọmọ tó ń bá lájọṣepọ̀. Ọmọ ilé ló ń bá lájọṣepọ̀. Tó bá kú mọ́ ẹ lọ́wọ́ ńkọ́? Ó ò tí ì bẹ̀rù Ọlọ́run. Ṣé ọmọ eléyìí tó tó àkọ́bí ẹ̀? Maths teacher mi ti bímọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyàwó wọn kú. Wọ́n ṣe remarry fẹ́ obìnrin yẹn tó bímọ méjì fún wọn. Ọmọ méjì náà yẹn ṣe bí fún wọn. Ẹ́, ó ò tí ì bẹ̀rù Ọlọ́run. Ah! Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó wá ń bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi, mò ń dáhùn. Ó ní ìwé mi ńkọ́. Ó ní student mi. Ọkọ ẹ̀ fẹ́ dàrú mọ́ lójú. Ó ní uniform wọn ni mo wọ̀ yìí. Ó sà ní ọ̀la báyìí, wọ́n máa mọ̀ mí school yẹn, wọ́n máa ṣe gbá kan. Ọkọ ṣáà ní kó lọ drop mi. Nígbà tó ta lọ lójú ọ̀nà báyìí. Ọkọ fẹ́ gbà, pásítọ̀ ní kó jẹ́ kó lọ drop mi. Nígbà tí dójú ọ̀nà báyìí, maths teacher sọ pé mi ò ní lọlé lọ sùn. Mo ní, "À, ibo ni mo fẹ́ sọ fún mummy mi pé mo lọ?" Ẹ̀rù mummy mi gangan kọ́ ló ń bà mí o. Bí ò ṣẹ̀rù Ọba Gbénga. Mo mọ̀ pé tí mummy mi ò bá rí mi, wọ́n máa pe Ọba Gbénga. Hey! Tèmi tí wá bá mi báyìí. Báwo mo ṣe fẹ́ ṣe? Ọ̀la dẹ̀ ní Saturday tí màá lọ bá Ọba Gbénga. Ah! Ibo mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀ wá? Àǹtí Ṣeun. A ṣáà lọ lodge sí hotel. Bàtà wọnú hotel. Wọ́n lodge, wọ́n wọlé, bàtà wọlé síbẹ̀. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní pè wọ́n. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú. Pásítọ̀ pè wọ́n pé ẹ̀yin ni mò ń dúró dè o. Mr. Jídé, à ń dúró dè yín lé o. Daddy Bólú, ilé yín la wà o. Wọ́n wá sọ fún pásítọ̀ pé kí wọ́n máa lọlé kán lọ sùn. Àwọn ò wálé o. Àwọn ò tẹ̀lé wálé ńbẹ̀. Wípé àwọn gbọ́dọ̀ lọ cool brain àwọn. Torí ọmọ yẹn àwọn kọ́ ní lesson. Ẹ̀rù ìyàwó àwọn náà ló bá àwọn táwọn fi ní kọ́mọ yẹn kó hide. Ẹ́, kíní kan pé tí bí àwọn ṣe embarrass àwọn. Pásítọ̀ ṣáà ń bẹ̀ wọ́n kó ṣáà wálé káwọn lè yanjú ẹ̀. Wọ́n láwọn ò wálé. Pásítọ̀ ní kò sí problem. Pásítọ̀ ṣáà, ìgbà tí pásítọ̀ lọ tán, ìyàwó bẹ̀rẹ̀ sí ní bí ọkọ ẹ̀. Ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní bú ọkọ ẹ̀ tó dẹ̀ kan náà. Tọkọ ti manipulate ẹ̀ tán. Ló bá ní, ó bẹ̀rẹ̀ sí ní bí ọkọ. "Please, ah, ọkọ mi wá." Ọkọ ní kó máa lọ o. Òun ò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Àwọn máa lọ divorce. Pẹ̀lú bí wọ́n ṣe gbọ́ divorce báyìí, ó ní, ah, á tún bẹ̀rẹ̀ sí máa sunkún. Ọkọ ẹ̀ á fi ṣe yẹ̀yẹ́. Ó ní ṣé mo rí? Ó ní, "I am a man of my house. Don't worry. Èmi ni, èmi lọkọ, èmi ni mo fẹ́." Àǹtí Ṣeun. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé òun ò mọ̀. Ó tún regret pé òun jowú. Pé òun rò bóyá ó ń bá ọmọ yẹn lájọṣepọ̀ nínú òun, ọmọ kékeré yẹn, wọ́n bá lájọṣepọ̀ kíní kan. Wọ́n ti ní kí n wọnú bedroom lọ kí n lọ wẹ̀ pé àwọn ń bọ̀. So èmi wà ní bedroom lọ́wọ́. Ó ń bá ìyàwó ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́wọ́. Láti bedroom bí èmi ṣe sọ̀rọ̀ nìyẹn sínú voice note. Ọ̀rọ̀ tí màá sọ báyìí, ọwọ́ tó máa gbé kúrò ńbẹ̀ báyìí, voice note lọ. Voice note lọ báyìí, ìyàwó ti sáré gbọ́ kán tó láwọn fẹ́ delete ẹ̀. Bí ìyàwó ṣe ní, "Mo ti gbọ́, má wulẹ̀ delete ẹ̀. Ṣé mo sọ pé ò ní nǹkan ṣe pẹ̀lú ọmọ yẹn ni? Ah! Ọmọ yẹn náà wà pẹ̀lú ẹnu nínú hotel tó wà. Wo ayé kan máa ṣe kíní kan báyìí, ẹnìkan máa kú báyìí, ẹnìkan máa ṣe gbá báyìí." Àǹtí Ṣeun. Ìyàwó bá tún bẹ̀rẹ̀. Ìgbà tó ní pé àwọn káwọn rí iná yẹn pa, àwọn kọ́, àwọn ò sí ńbẹ̀, ibi táwọn wà ní ìgbà kan. Ah no, ohun ọmọ yẹn ni. Ìyàwó bá tún takú. Bá ṣe pa fóònù nìyẹn. Àǹtí Ṣeun. Wọ́n fóònù. Ọjọ́ Saturday àárọ̀ ẹ̀. Mo lọlé. Nígbà tí mo délé, mummy mi ti ní pé àti daddy wọn ti wá mi kiri. Mo ní à, mi mo ṣáà parọ́ yánmayànmá pa lọ́dún náà lọ́hùn. Pé Ó ní kí n sùn lọ síbi kan. Bàtà wá dé bẹ́ẹ̀, wọ́n wá fún wa ní tíì. Mo wá mú, mo wá sùn. Mi ò wá mọ̀ pé ilẹ̀ ti ṣú. Mo sá sọ̀rọ̀ yáma yáma. Ah! Ìyá mi, bàbá mi ló máa sọ pé, "So, o ti ń tẹ̀lé ọ̀rẹ́ lọ síbi kan, kíni kan?" Mo ní, "A lọ kàwé bẹ́ẹ̀ ni." Mummy ní, "Ẹ ó fẹ́ ṣe junior WAEC now. Èmi ní kó máa kàwé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ wo wá nìyẹn, kíni kan?" Ọ̀rẹ́ wo ni ìyá mi dá mọ̀? Ọ̀rẹ́ wo ni mummy mi mọ̀ tí wọ́n ń béèrè pé ọ̀rẹ́ mi? Bí bàbá mi ṣe ń sọ̀rọ̀, wọn ò jẹ́ kí bàbá mi sọ̀rọ̀. Wọ́n ṣà gbáwájú náà gbẹ̀yìn. Pẹ̀lẹ́, tí wọ́n ṣà ṣe nǹkan fún ẹ, ṣé wọ́n ṣe ogún, wọn ò fọwọ́ kàn ẹ́, ṣé nobody, did anybody touch your private part? Kíni kan? Mo ní no. Did anybody touch my, èmi? Jẹ́ pé wọ́n ti touch ju private. Gbogbo special part ni wọ́n ti touch. Ẹ má jẹ́ n gbàgbé. Ṣé ẹ mọ̀ pé alẹ́ ọjọ́ yẹn tí èmi àti Master mi jọ sùn ni mo kọ́ Master mi bó ṣe máa máa lá mi lábẹ́. Ó ní ibo ni mo ti kọ́, ó ní mo rí wò nínú fíìmù. Wọ́n lá mi. Kò sí nǹkan tí wọ́n ní kí Master mi ṣe tí ò ní ṣe. Tí bá ní kó dún bí ọ̀bọ, yóò dún bí ọ̀bọ. Bá ní kó dún bí ewúrẹ́, yóò dún bí ewúrẹ́. Wọ́n ti wá like mi débi wípé, Àǹtí Ṣeun. Master mi ti like mi gan o. Ah! Tí bá sọ pé ẹ, mi like bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, a ní kí ẹ lá dáadáa. Ah! Tó bá mi lájọṣepọ̀, tí mi bá ṣe nǹkan kan, a ní, "Ah, ṣé o enjoy ni?" Wọ́n ní ẹ ṣe dáadáa now. Ọbẹ̀ ṣe kú. Wọ́n ní, ẹ́, ó di pé Master mi bẹ̀rẹ̀ sí mú àwọn oríṣiríṣi nǹkan bá ti mú báyìí. Rí, tí Corper Gbénga bá fẹ́ bá mi lájọṣepọ̀, ẹ máa rò bóyá wọ́n fẹ́ lọ jagun ni. Ó ti wá mọ́ mi lára gbirigbirigbiri yẹn. Ah! Ẹ ṣe dáadáa now. Ẹ̀hẹn. Ah! Mi mọ̀ pé ṣe dáadáa. Má worry. Next time, I will do it more. Máa ṣe àmì kó máa ṣe lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì. A ní, I don't want to, mo fẹ́ máa yọ ẹ̀jẹ̀ ni. Mi ò fẹ́ lò ẹ́ nílòkulò. Ó ní pé kí ni ẹ fẹ́ lò mí lòkulò? Ọmọ bá mi, kò ń tẹ́ mi lọ́rùn o. Ẹ̀hẹn. A lò oríṣi, kódà àwọn gan.